Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ. Gbogbo àtọ́ àṣọ èrò fún. Àdúrà wa gbà, á tú wa bá, á dára fún gbogbo wa. Ọ̀rọ̀ mi ò pọ̀. Ẹ rí i pé lórí fọ́nrán tí ó jáde ní ọ̀sán níbi tí mo ti sọ̀rọ̀ Olóyè Májàsọ́lá, ọmọ aládìkún, ọmọ alágbàdo òde àti Bàbá Kọ́lá Olóòtú nípa interview wọn. Òun ni mo fẹ́ mú wá ní apá kejì dédé àkókò yìí. Ó tọ́dún bíi díẹ̀ náà tí a ti ń ṣe fídíò, ṣùgbọ́n lóòótọ́ la kéré, Olódùmarè kó dá wa lágbà. Nígbà wá di àìpẹ́, mo rí ìpè àbúrò wọn, Mr Wisdom, bàbá ọgbọ́n. Wọn ní wípé Olódùmarè dákun, ọba tó ní wọn kó má dàlá ká ìwọ̀n rú. Wọ́n ṣe pè mí, mo tiẹ̀ tí ì wọlé, mo ṣe wá wọlé, mo attend sí wọn. Ah, ọ̀rọ̀ yẹn, wọ́n gé àwọn tó gé ọ̀rọ̀ yẹn, ibi tí mo ti sọ pé Ọlọ́run má jẹ́ ká kúkú ìyà kínní kan. Ọ̀rọ̀ yẹn bí olóyè nú o, bí Sunday nú. Mo ní kò sí problem. Tó bá bí wọn nínú, tó má bínú. Májàsọ́lá, Sunday, ọmọ aládìkún, ẹ má bínú. Bàbá lẹ jẹ́, ẹ má bínú. Bàbá máa ń pa òwe kan pé báyìí ní ṣe nǹkan mi, wọ́n máa ń ní òjì padà. Tẹ́yìn bá ti sọ wípé bẹ́ẹ̀ yóò sì ṣe ti yín nìyẹn, ẹ má bínú. Irú fídíò tí mo ṣe yìí, ọ̀dọ̀ yìí ni ó jẹ́ àkọ́kọ́ because wọ́n dákun, mo máa ń rọwájú ọ̀rọ̀ àròtẹ̀yìn ọ̀rọ̀ kí n tó ṣe nǹkan. Gbogbo àwọn tálára fi pàrọ̀ òórùn, táwa kan máa sọ pé ó kó àìsùn, ó kó àìwò, ẹ̀tẹ́ lè yóò bá bọ̀ ń bẹ̀. Nínú ọ̀rọ̀ tí àbúrò wọn bá mi sọ láìpẹ́ yìí ni pé àwọn bẹ̀ mí ní yọ fídíò yẹn. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè jẹ́ blogger tẹ́ ẹ ti lè gbọ́, tẹ́ ẹ gé lára ara ẹ̀yin tẹ́ ẹ mẹ́mẹ́ ní Àṣà Yorùbá TV, brother mi, Àṣà Yorùbá TV, níbi tẹ́ ẹ ti gé àwọn ọ̀rọ̀ yẹn wọnú ọ̀rọ̀, ẹ bá mi yọ. Olóyè ní báwọn sì ṣe tàwọn làwọn ṣe yẹn. So apology mi rè fún wọn, kó má bínú. Ṣé wàá gbogbo ẹ̀yin tẹ́ ẹ share fídíò yẹn, tẹ́ bá lọ sí page mi sìn, mo ti yọ, mo ti delete ẹ̀ nítorí ohun kan fi ránṣẹ́ látọ̀dọ̀ Mr Wisdom pé no, báwọn ṣe ṣe tàwọn nìyẹn. Ọmọdé ìwọ̀n ìdíje ẹ̀kọ́ jẹ kó ẹ̀rọ orí jẹ kó mọ̀ra lọ́wọ́ nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá àti bí ilẹ̀ Yorùbá ṣe rí àtàwọn ìwà tí Yorùbá lè wù làwa fi sọ bẹ́ẹ̀. Ọmọdún mélòó wá ni wá táwọn kọ́ yín lọ́gbọ́n? A lè kọ́ yín lọ́gbọ́n, a lè advice yín, ṣùgbọ́n ẹ má bínú. Ní tí mo sọ bẹ́ẹ̀ tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ foríjì mi. Tí màá fi jáde láyé mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Lótìtọ́ lánàá lánàá láti pìlẹ̀ látàná wá àgé lára yín tó pọ̀ gan-an, tó pọ̀ gan-an, ẹ̀yin lè mọ̀mọ́ o. Ṣùgbọ́n tá a bá rí òótọ́, táwa pẹ̀lú òótọ́ tó pé nǹkan yìí kò yẹ ó rí báyìí. So tó wá jẹ́ pé n táwọn especially ẹ̀yin blogger tẹ̀ ń gé ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ tó fi kàn wọ́n lára, tó fi kàn Sunday Igboho lára, tó fi bí wọn nínú, I'm very sorry. Mo wá bí ẹ̀yin náà, gbogbo ẹ̀yin blogger tẹ̀ lè gé ọ̀rọ̀ yẹn wọnú ibẹ̀ tó lè mú wàhálà wá, èmi ò ṣépè o, ṣùgbọ́n ọba tó ní ilé ayé yóò ṣàkálukú lẹ́san. Ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ẹ fi fẹ́ tajà, ẹ fi fẹ́ ṣe kẹ́lẹ́ rí viewers, kẹ́lẹ́ pawó lórí Facebook, àdàbí tí bá ṣe ń torí kalẹ̀ owó. Ṣùgbọ́n bó ṣe rí lọ́kàn tèmi, mo trust Mr Wisdom tí wọ́n understand tí mo sọ nípa olóyè, ṣùgbọ́n wọ́n ní olóyè ní kò táwọn lọ́rùn pé jagunjagun ilẹ̀ Yorùbá kò sí problem, ọba tó ní wọ́n dúró tì wá. Ṣùgbọ́n mo fẹ́ kí kinní kan náà yá wọn pé nílẹ̀ Yorùbá, a lot of people ní kó nǹkan jọ. Gẹ́gẹ́ bí táwọn náà sọ fún Mr. Kọ́lá Olóòtú pé ìfẹ́ làwọn èèyàn ní, ìfẹ́ lè wúrẹ́ ní ti fi bá ọkọ rẹ̀ ń wọn gbọ̀n, ìfẹ́ yẹn ò ní kákó agbára lọ́wọ́ Elédùmarè, torí Ifá ní igi igbó àbìdúró kìtìkìtì, igi ọ̀dà àbìdúró kàtàkàtà, igi igbó igi ọ̀dẹ̀ mọ́sọ̀gbẹ́ mọ́, igi ọ̀dẹ̀ fara yín mọ́ra. Adébá fún wòlíì tí ń lọ ìwé orí ọ̀wọ́n rí, ìfẹ́ lódùn ẹ̀jẹ̀ àṣẹ. Mo wá tún fi eléyìí ṣàkókò fún yín wípé tí màá fi kó ọ̀nà ayé mi tán sọ ìṣẹ́wé ẹ̀mọ́ ibi tẹ́ bá ti lọ ńlá lọ, ọba tó ní wọ́n dò tí mo mọ̀ pé ẹ̀ ẹ̀gọ́ lọ́gbọ́n ní, ṣùgbọ́n ẹ mọ̀ yìí ò mọ̀ yìí lọ́pọ̀ gbà tá a fi dótù fẹ̀ lèmi rí. So tí ò wá tẹ́ yín lọ́rùn, ẹ foríjì mi, ẹ jẹ bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ifá ní ọmọ mélòó lẹ́dùn bí tí ó yẹn kan nù, gẹ́gẹ́ bí ohun tí Mr Wisdom tó jábọ̀ oyin tí wọ́n fọ̀. Tẹ́ bá lọ wo fídíò yẹn sí lórí page mo ti yọ, mo wá ṣe apology fídíò rọ́pò. Ẹ̀yin tẹ́ wá ṣe fídíò àkọ́kọ́ tó fi kàn wọ́n lára, ẹ make sure pé ṣe fídíò yìí náà tó jẹ́ apology kó fi kàn wọ́n lára. So Ọlọ́run gbọ́ adílẹ̀ lérí ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lórí ẹnì kankan wa, àdúrà wa gbà. Bó ṣe rí lọ́kàn tèmi lájẹ́ ká mọ̀ pé Májàsọ́lá alẹ́ yẹn nìkan kọ́ ni alágbára tí bẹ́lẹ̀ Yorùbá sẹ́ ẹ lágbára ju gbogbo ayé lọ. Mo tún tó sọ ọ́, ẹ má fi yẹn sínú brain box, ẹ má fi yẹn sínú ọkàn yín, ẹ lágbára ju gbogbo ayé lọ, ṣùgbọ́n ayé nífẹ̀ẹ́ yín, èyí sì ayé nífẹ̀ẹ́ yín, ìfẹ́ yẹn Ọlọ́run nìkan kó. So ẹ bá mi gba apology video yìí. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tà àkọ́kọ́ tí mo fi ṣẹ́ni pé mi ti bẹ̀rù yẹn lẹ̀ tá a fi ń sọ̀rọ̀ yẹn sìn, ẹ̀yin tẹ́ ẹ ṣí ẹ̀tà àkọ́kọ́, ẹ ṣí ẹ̀tà kejì náà, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Mi ì fi bú wọn o, ibi táwọn èèyàn ti gé ọ̀rọ̀ ìlú mọ̀rọ̀ wọnú ọ̀rọ̀. Tẹ́ bá wọ́n sì mọ́ sọ pé tálábà ti parọ́ òrùn tẹ́ ló pẹ̀sán kó àìwò.
Kò sí wàhálà. So mi náà dẹ̀ sọ níwájú àwọn ọmọlẹ̀, mo sọ níwájú Elédùmarè, Ifá Olódùmarè ò ní jẹ́ káyé ó mú yín, ẹ̀ ní bọ́ wáyé, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ṣùgbọ́n ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, lóyè Májàsọ́lá, ẹyẹ ìbẹ̀rù ní tọ́jọ́ níta bá sì fi pamọ́ ìní níyì á tún àbà fún gbogbo wa o. Ire o.